KILARIGBO Live TV.
Happy birthday to you, Afrimek Olamilekan. Igba ọdún ọdún kan ni.
Are you feeling the Are you darling? Are you sleeping? Are you darling? Are you sleeping? Let's go.
Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú owó, nínú ọlá, nínú ọ̀pọ̀lọpọ̀ oore.
Alámìdé
Happy birthday, Afrimek Show.
It's all about celebration and we're happy.
Olamilekan Show.
I wish you the very best this life has to offer.
All the virgins say yeah, yeah. Ah, mommy again. Wait, all the ladies wey dey here from January to now, they never knock you. Say yeah, yeah. God go punish you, God go punish you, God go punish you. Punish your journey. It's all about my friend, my brother. Ọ̀rẹ́ mi, Mulemi. Afrimek Show, Olamilekan birthday. Come and make some noise for show if you're happy there. Make some noise. Now, so we say make some people make noise last year. They don't make up, they don't die. Make noise for show. DJ, Lagos and Wahala, they be friends. If you never had cost, they don't say amen. If you want to see December, put your hands together for show. And the way now. My brother, also try also. May your friend no dey spend money, give you camera to the record. Drop music, thank you. Now, so I go to do one by one. Let's go.
Happy birthday to you, Afrimek Show Olamilekan. Igba ọdún ọdún kan ni. Inú wa dùn láti mọ̀ ẹ́, inú wa dùn láti jọ̀rẹ́ ẹ́, inú wa dùn láti jẹ́ colleague ẹ̀. On behalf of gbogbo ọmọ ẹgbẹ́ Afrimek pátápátá, we love you. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Cheers, man.
My brother, bring love. Hustle, hustle. May your friend dey spray money. Now you dey tell musician in title. Your friend dey spray. Now you go dey shout. October. Àsọpọ̀ ti lọ kúnlẹ̀ nílò káàbọ̀ chairman London, Salvador, all the way from Shagamu. Distinguished ladies and gentlemen, I have my honorable mayor of the most honorable club from Africa to the world, Afrimek. Femi Adebayo in the building. Make some noise. Let's go. Today na today. I get Kunle Afod, ever young vampire. He dey here, wanna make some noise for Kunle Baba Four. Distinguished ladies and gentlemen, I get Afrimek Baba Eshu in the building. Bless you, okay. We get one of our big boss wey dey here tonight. He's not an Afrimek member, but we love him. Bodawale, Bodawale. My bros, they sharp. I want to make some nice for bros too. Ladies and gentlemen, in the house tonight, I have Afrimek Omishore Kunle in the building. How many of you now know Elesho Enujawaya? How many of you know? Elesho Enujawaya, you don't know? Okay, Elesho Enujawaya replica is here tonight. Make some noise if you love Yemi Elesho is in the building. Make some noise for Yemi Elesho. I have Afrimek Kayode Adebayo in the building. Afrimek Amuda Eko. I have Afrimek Mustafa Sholagbade in the building. Afrimek Luyek is here. Make some noise. Oluwara 8K.
Right, K Enterprise, ọ̀rẹ́ mi Ìmùlẹ̀lẹ̀, make some noise. I have a Royal Dice, Aláṣẹ àti Olùdarí Royal Dice in the building. My brother, drop music. I have original, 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 original. Wait, oh brother, Osu, Osu. Who God don bless, no man can curse. It depends on your village, oh. If you are from Benin or Ijebu, they go curse you. DJ, drop some music. I don't get time tonight. Yetunde Bakare, ọmọ tó jọpẹ́.
Fuck with you. You little stupid ass bitch, I ain't fucking with you.
I am shoemaker. I don't want it. The soap opera. Right. I am wishing show Olamilekan happy birthday. Afrimek show Olamilekan igba ọdún ọdún kan ni. Gbé bọ́ọ̀dì ẹ̀.
Na corny corny love you dey do me so. Ah, ọmọ àwọn ọmọ 90, àwọn 1990 pọ̀ ni. Who know am? 50,000, who know am? Na corny corny love you dey do me. Una know am? Ole, ó gbọ́ 50,000 ó kọrin. Ladies and gentlemen, make some noise for my brother, my friend, very humble guy. Olúwa Clever J in the building. Make some noise for Ishara Azam Abinu Maka. Yeah, bí wù mí jọ̀gbọ̀n, Olúwa Clippers, ó bọ̀, ó bọ̀. Ara mi dé ọba ooo. Make way, make I see am, hey, bros, bros, comot for front, make I see am. Kúrò wájú ẹ̀jọ̀ kọ́ ló clear road, make way. Ladies and gentlemen, I have Annie Ìtùnú, ọmọ tí ó wẹ̀ tó ń bọ́, fílẹ̀, fílẹ̀, fílẹ̀. Lady J Makala, kí ló ṣẹlẹ̀? New girlfriend mi nínú blog, a máa pẹ́ lọ́wọ́ this lover ẹ̀mí àti ẹ̀. Kàfíyàtì! Kí ló ń bọ̀? Sexy. All the way from Dubai, I have my brother, my friend, Oluwadre. Yo Travels and Tours is here. O fẹ́ lọ Dubai, o fẹ́ gba visa Drake. Where is Kunle Ilo? Kunle Ilo? Where you are? Where you are? Where you are? Landlord àwọn actor nílùú London. Aláṣẹ Salvador club tí ò ní parun. Sílẹ̀ Kunle Ilo site, àwọn obìnrin máa rush ẹ lálẹ́ ẹ̀tì ẹ̀ báyìí. Ladies and gentlemen, for house rent, for school fees, for all your problems, go and meet Kunle Ilo tonight. Kunle Ilo, make some noise now. Spend this money, make your DJ drop the music. I don't need to talk. Olú mo ti kí ẹ lẹ́ẹ̀mẹ́ta, ó rẹ̀ dáhùn máa sọ. Ladies and gentlemen, Yemi Elesho is coming to the microphone. As you all know, I'm not a comedian, I'm an actor, but we have a comedian in the building. Yemi Elesho. My brother, if na you talk pass for family meeting, you are the poorest. Tell your friend, listen. Hey, Azizat, tell your friend, listen. If na you talk pass for family meeting, you are the poorest. How much is it? Send me the bill. Yemi Elesho, please come to the mic. Ladies and gentlemen, a round of applause as we welcome one of the foremost comedians of the Federal Republic of Nigeria, Oluwayemi Elesho. Una go need to listen, please. We need your attention.
Ẹ̀yin èèyàn mi, ṣe wàá pa báwo ni? Orúkọ mi ni Abdulazeez Ọlọ́ládé Jàdádé Kingzis. Ṣé dáadáa la bá yín o? Well, a wà níbi birthday show. I wish show ní ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú owó, nínú ọlá, nínú ọ̀pọ̀lọpọ̀ oore tọ́lọ́run máa ṣe fún. Happy birthday to you, Show Olamilekan. Respect, love you.
Thank you very much. Thank you. Òyìnbó yóò ní smooth, so ẹ má bínú. Mi ò wá crack jokes. DJ ni mo wá rí DJ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bí DJ jọ play intro. DJ kí ni ẹ kalẹ̀?
DJ C Boy.
DJ C word àbí? Ẹ DJ C boy ti dáràn lálẹ́ yìí. 5 minutes láì waste time rárá. Mo fẹ́ kẹ́ ẹ play orin 20. Èmi màá dẹ̀ máa pè fún yín. Ẹ ní 10 seconds láti search. Ẹ fún mi ní the bag gbé lọ gbé bọ̀. Your time start now. Ẹ ń pẹ́ o. Give me the bag gbé lọ gbé bọ̀. Your time start now. You have 10 seconds.
Àṣàkẹ́ má bínú pa ẹrẹ́.
Kí ló ṣe yín? Bring it down. Gbé lọ gbé bọ̀. If you get am, play am. If you no get am, na be say na 1-0 Get am? You no get am, that one don go. Na 1-0. Comot, comot. Okay, ladies and gentlemen, we have DJ Simple in the building, so we have 1-0. Give me isolate. Wọn bí bá bẹ́ẹ̀ kó o má mú kó kan sí. Your time start now. We have 10 seconds for you.
Yemi, wetin be your plan? Na young man dey do birthday now. You can't dey bring 80 stuff. Ọmọ Kai na má fi DJ Simple sórí sport tó fọ́ṣẹ́ ó mọṣẹ́. Èyí wá ní DJ Simple ṣó fọ́ ni. Àà ó ga Olú àti kí ẹ pa òṣà dáhùn. Tó bá gara àgọ́ máa wú sí ẹ wúlọ àà kí ló ṣẹlẹ̀? Mákàlá Mọ́tọ́lá the actor, I cite you my sister ọdún.
Oya DJ, jẹ́ kó mọ̀. Isolate. Wọn bí bá bẹ́ẹ̀ kó o má mú kó kan sí. Eléyìí tí mo gò mọ́ wa lọ́wọ́. Pé Honda, your time start now. Lẹ́yìn eléyìí, màá play ọkàn sí mi dẹ̀ ní play mọ́ ẹ̀ ló. Ọ̀dà kò sí wàhálà. For the last time, kẹ́mi ò tó máa lọ, the bag suddenly kò lè ní gba máìkì tó lọ.
Àti ò bá ní bàbá fẹnu kọ yẹn suddenly step in the club they are loving me. How can I buy a wristwatch of 250,000? Will you tell me my future? My brother na poverty. Hustle, go there. Hustle. How can I buy a shoe of 1.4? Ṣé mi níbi tẹ́lẹ̀ ńlẹ̀ ní iṣẹ́ kó bẹ́ẹ̀ hustle, my brother. If you hustle, you get the money, you go spend am. Na your mate dey buy Hennessy, you dey calculate the amount. Hennessy kẹta ló rà yẹn o. Ó dẹ̀ wá club, ó ronú. DJ, drop one of Clever J evergreen music for us. I won't feel this bros in the house tonight. Clever J na friend of the building tí wá wá pa wá náà kí ló ṣe ẹ́ ó lè halẹ̀ mọ́ra ẹ̀. One of Clever J ever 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 evergreen. Ọmọ tó pọ̀ tí ó tàn tí ó lẹ̀ ní tán láéláé. Ẹ̀ ń bẹ́ẹ̀ ni àwọn eléyìí forever máa di legend ni. Thank you, JJ.
Hello guys, my name is Kiri Bakare and I want to be show happy birthday, long life and prosperity. I love you, bro.
Ó sì wà ní iTunes, ó sì wà ní Spotify, ẹ lọ download ẹ̀ kọ́ wọn mi pa owó ẹ má gbọ́dọ̀ ń bí. Ladies and gentlemen, special request from show. We want to play again. Àwọn orin tá a máa ń kọ ní primary school gbà yẹn. Guys will sing their own, ladies will sing their own. I will start from the guys. I will sing Lábẹ́ igi òrombó òrombó níbẹ̀ la gbé ń ṣeré wa. Inú wa dùn, ara wa yá lábẹ́. DJ, please give me my piano, I'm a piano beats, I beg. I'm a piano beat. Ladies and guys want to thank our I'm a piano beats, I beg. Ìfẹ́ lover boy, a máa gbowó bounty lọ́wọ́ ẹ̀ lálẹ́ yìí ò ń bẹ́. Afrimek Femi Adebayo. I'm a piano beats, I beg. Ladies, are you ready? Ladies, are you ready? If you're ready, make some motherfucking noise! My guys, are you ready? Gaji, Officer Gaji, are you ready? If you are ready, make some noise. I'm waiting for that. Now only film they do something tonight, so they regular. Thank you. Let's go. All right. Kunle Afod will be starting for the guys. Ladies, get set, get set, get set. Ladies and gentlemen, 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 gentlemen. Ladies and gentlemen, gentlemen, gentlemen. Iṣẹ́ fẹ́rẹ́ lónìí mo pé ẹ̀yìn ẹlẹ́gbẹ́ wa ẹ jẹ́ ká mú ká gbàdúrà sí bàbá wa kò pa wá mọ́. Ladies, you are the representative. Who is singing for you? Who is singing? Wait, let's go. Are you guys, they don't win or what? Who the ref? Who the ref? Who the ref? Who the ref? Who the ref, guys? Who the ref, guys? Who the ref, guys? All right. Aeroplane ó dàbọ̀, bámi kí àmì ẹlẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ méjì ló fún mi, ó yó mi ò ó yó mi. Are you ready? You ready? Are you feeling the order? Okay, báwo tún rẹ̀ wálẹ̀, ìsápá ọ̀tún rẹ̀, ìsápá. Ó yẹ bẹ́ẹ̀ ni sọ́wọ́ wù ẹ́. Are you darling? Are you sleeping? Are you darling? Are you sleeping? Let's go. Ọwọ́, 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 ọwọ́. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ Òdòdó ń rọ̀. Olóde rabata. Òní lòwe mọ́. Ọ̀rẹ́ mi kí ló gbà òdo. Who's rapping? Óyá mi dé, óyá mi dé, óyá mi dé, mi dé Abíọ́dún, óyá mi dé. Who's rapping the guy? Bàtà mi á tó kókó ta. Bàtà mi á tó kókó ta tó bá kàwé rẹ̀. They don't know it. Tó bá kàwé rẹ̀. Aziza, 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 let go. Ẹ̀yà àdàbà mi lékè. Who's rapping the guys? They are winning. Ọmọ Sàlámì, Olúwalẹ̀ ọmọ Sàlámì, Olúwalẹ̀ ọmọ Sàlámì. Go.
Ta ló wà nù ọgbà náà?
Ọmọ kékeré kan ní ṣé máwùyé. Who is rapping the ladies? Are you tired? The guys have won. The guys have won. The guys have won. The guys. Lórí ni mo bá rúgbó kan lọ. Bóyá ẹ̀jẹ̀ ìpè yín ṣàbàyè gbogbo times ago rẹ̀mí kò rí ìyá ṣẹ́gun lóró bọ́ọ̀lù.
Ẹ kú lé òlàkàrà lé ẹkọ ọ̀nà làákérò ọ̀nà. Orúkọ tèmi ni Alade Saheed tí gbogbo èèyàn mọ̀ sí Àjàní Ọ̀kọlà tó já ó pọ̀ yẹn yẹn. Ó ti yín wá fún celebration of birthday of my colleague Olamilekan show. Òun ló ṣe kí ni? Òun ló wá invited of come here. Ló ṣe kí ni náà wá of good living and drink and gbẹ́sí. Ó ti yín. Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ojú tẹ́ fi wò ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ wá kò sí kò ní di. Tí wàá mówó tẹ́ ẹ̀ ra dátà ni o, ẹ̀ ń ra di ni o, àgbà náà ò ní wọ bẹ́ẹ̀. Lọ́mọ kékeré lé alàgbà lé, God bless you, ẹ fi wọn. Mo wá kí so gbọ́dọ̀ so happy birthday to you wá.
Jambu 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 my son, I send you to school. Okay, let me give you this, let me give you this. Let's go. H I J I. Let's go. B O B O. I can hear you. C S U S Brother Eagle. Oh, let's go. Another one. Yeah. Sọ́ba tó lọ́ka lọ́kì. Sọ́ka ìgbà àdó. Where you at? We are full of weekend. Very good. You got notice. Let's go, let's go. Hey now. Come a big circle like your mother cook. Come a big circle. Wọ́n wá sọ wípé ìdí ọ̀rẹ́ mi lèmi yóò fi sí. Ó yá ìdí ọ̀rẹ́ mi lèmi yóò fi sí. Ó yá ìdí ọ̀rẹ́ mi lèmi yóò fi sí. Oh, what the ladies are? What the ladies are? Yeah, the guys are the winner. Make some noise for the girls. My head, my shoulders, my knees, my toes. My head, my shoulders, my knees, my toes. My head, my shoulders, my knees, my toes. What the ladies are? What the ladies are? What the ladies are? Yeah, what to marry me, Mr. Macab. Oh yeah, bop, bop. Sisi mi a bop, bop. Sisi mi a bop, bop. Sisi mi a Mr. Macaro. Ta ló wà ní ọgbà náà?
All right. We are just happy and having fun. Yeah. Are you here to me? I say, I will get one. Ladies and gentlemen, if you're having some fun, make some noise. I be man, I be this, I be like, I be your one sing. Who you be? I be your one. Oh yeah, show me your mayor. Oh yeah, be mayor. Ladies and show me your mayor. This is my mayor. Show me your mayor. Oluwafemi Adebayo wanna handle the mic. Ladies and gentlemen, if you don't know this, I got you call one. King of peace. Nǹkan tó ń bọ̀ lọ́nà ẹ̀ ní wò tán, ẹ̀ ní dúró, ẹ̀ ní wò, ẹ̀ ní dúró, ẹ̀ ní wò, ó yá, ẹ̀ ní dúró, sínú wa.
We are the people to make you happy. We are the people to make you happy. We are HAPPY. PEOPLE. We are the people to make you happy.
Ó ṣe ọ̀rọ̀ o, òwò ẹ̀. Ladies and gentlemen, they want to respect you, God bless you. The ladies and gentlemen, sorry we distracted you. We just feel we should have to do tonight, or everything we've done tonight, we just dey borrow the talent. The man wey God give talent dey here, he just dey look us, dey smile, say, na my work una dey do like una dey mad. How many of you want to hear Clever J tonight? Let me hear you say yeah, yeah. Oh no, na concentrate now. Hear you say yeah, yeah. It's not loud enough. If you want to hear Clever J, say yeah, yeah.
Orúkọ tèmi ní Afrimek Top Right. Àìní là ń ṣe ọjọ́ ìbí Afrimek Show Ọlámilékan. Igba ọdún ọdún kan, my brother. Ìwòye ọdún tó ń bọ̀, inú owó, inú ọlá, àìkú balẹ̀ ọ̀rọ̀, ò ní fi wálẹ̀ nínú ẹgbẹ́, àwọn náà dẹ̀ ní fi ẹ́ lẹ̀. A mọ iye nínú ẹgbẹ́ wa. God bless you, my brother.
Thank you, my brother. God bless you. Oluwa Show. Happy birthday to you, my brother. Wish you many happy returns, long life and prosperity. Should we guess you guys still remember this one? Let's do it together. I can get every day when I met her. I was rocking down the streets when I saw her. Yeah, yeah. Excuse me, girl, can I know ya? And she tell me, say her name is Aisha. Yeah, yeah. I'm sorry if I sound so nasty, yeah, yeah. It's just I got my emotion. 'Cause she's so looking like an angel. Like a man we ever see and just whisper says, yeah. We've been love, we've been chatting, we've been flexing, we've been whining, we've been dining. Suddenly, she turned from calling, calling, kind love she do to me. If she promise us, I go meet her for last. Girl, yo, why you dey do me like this? Oh? Ẹ̀yin tèmi, what is the level gangan? Yeah. Tọ́lọ́ ohun tẹ̀ wá lọ ṣòkòtò, mo ló ń bẹ̀ lápò ṣòkòtò. Sisi èlò, ìbẹ̀rẹ̀ lẹ́mìí lódì kòkó. Nítorí ṣó ìgboro ti dàrú, ìgboro ti dàrú, mo ti gbowó ẹ̀fẹ́ lọ. Nothing do me, nothing do you at all. Chineke mee, unu ga-egbu mmadụ lee. DJ, we are fine, Bonny, Bonny love. Po, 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 po. Po, Calm down, baby, why do? I get the cash for me, Pablo. Now you go be ready. Kí sí level kankan. Ó ṣe ṣe. Mo ní kí ni level yẹn gangan? Tọ́lá tó wáyà ṣòkòtò ló ń bẹ lápò ṣòkòtò. DJ, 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 DJ. On to the next.
Yo, Clever J, one Danny up, response and case on the block shot.
Excuse me, can I she tell me say her name is Aisha. I'm sorry if I sound so nasty. It's just like I want my notion. But she's so looking like an angel. Like a mommy ever see I got this person there. We be love, we be chatting, we be flexing, we be whining, we be vibing. Suddenly she came from my way. Funny, funny, funny love, she dey do me so. She tell me so soon, I go fit for la so. Girl, oh, why you dey do me like this? So? This is not enough to convince me, oh. My funny, funny love, you dey pay me, oh. I wonder why you dey do me so. If your love no go leave me, I carry go, carry go. Ọlọ́mọge tell me which one you dey. Every day by the so so like you dey like oh I can't take this any longer. 'Cause you go you dey make me mad. I don tire sitting by the corner, thinking every day you no dey for water. Ah, yeah, yeah. Since then we in love, we be chatting. We be whining, we be vibing. Suddenly she came from my way. Funny, funny kind love, she dey do me so. She promise us soon I go fit for la soon. Girl, oh, why you dey do me like this? So I know this is not enough to convince me. My funny, funny love, you dey pay me. I wonder why you dey do me so. If your love no go leave me, I carry go, carry go.
Alẹ́ta lórí oríta, these girls dey make me the mental, ọmọge mẹ́ta, lóríta, olówó mi ṣe mi ò lọ́gà, mi ò ní gbà, lákà mi lè kúté mẹ́ta, agége àti ṣẹlẹ̀ máa fà, ọmọ tó máa ṣe wá dàbẹ́, ọmọge tábìlì
Make you shake and move.
Dámi dé yàtọ̀, agége put your hands up in the air, ọmọge tábìlì dámi dé yàtọ̀, ṣe
Hold me tight, tell me bad man, make we never go and far. She hold me and she hold me tight. She tell me bad man, make we never go and leave. So me Prince Bank and Clever J, one down the long we are run things again. So we can't stop, but we let you feel no feel girl, feel girl in the yard. See, girl, me I tell you again. Open up your ear, make you hear what I want. Girl, me I tell you again. Open up your ear, make you hear what I want. Love, me I tell you now, me love, girl, me love, girl, me I know I like. This is not enough to convince me, oh.
Hey, what up? Turn the radio on. Clever G, I quit. Hey, son, you heard them. You ain't seen nothing yet. Let's do it now. Yeah. Are you ready for this?
Ìgboro ti dàrú, ìgboro ti dàrú, owó ẹbí máa rànjú, ìgboro ti dàrú, ìgboro ti dàrú, owó ẹbí máa rànjú.
Orúkọ tèmi ni Ọmọ́tọ́lá Ọdúnsì, táwọn èèyàn mọ̀ sí Mọ́tọ́lá the actor, and a wà níbí báyìí fún àṣeyẹ ọjọ́ ìbí Ọlálékan Ṣónẹ́yẹ. Àwa bá ṣe àjọyọ̀ ọjọ́ ìbí ẹ̀, and bá ṣe wà báyìí, à ń gbádùn, as in à ń gbádùn gan-an ni.
It's all about celebration, and we're happy. I am happy to be here, and I wish the celebrants happy birthday. Ẹ̀mí àṣọpọ̀ ọdún láyé, nínú ọrọ̀, nínú àlàáfíà. He will celebrate more in peace.
Now, ladies and gentlemen, we're kicking up the party officially. Oh, we inside, we inside there. We inside, we inside there. Come on. We go, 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 we go. Hey, listen. Hey, come on now, come on now. Hey, come on in, come on in. You know the vibe, we going in. Come on in, come on, man. You know the vibe, we inside. Come on.
DJ C Boy. DJ C Boy.
Hey, we the take with the low on the stop. We the take with the low on the stop. We the take with the low on the stop. We the take with the low on the stop. We the take with the low on the stop. We the take with the low on the stop. Hey, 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 hey. One time, one time, let's get down. Let's get down real quick tonight. Come on. Yeah. Here we go. Are you ready? We ready tonight? Let's get down. Hey, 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 come on. 1, 2, 3, 4. Happy birthday, show. Here we go. Stay here. All right. Drop that shit. One time, let's go. I like it, I like it, I like it. Turn it on in there. Where you in there? Show me up right now. Where you are here? Show me up right now. Let it go right now. Let's get it. Woo! I get you, I see. Hey. Just move, move, move one time. Hey. I like that shit, I like that shit, I like that shit now, I like that shit. Come on. Yeah. That shit, that shit. Get down, get down, get down, get down, get down. Hey. We talking about our piano right now. What? Let's go. Let go. Ladies.
See me twerk. We know we fine like this. We know we fresh like this.
This one's for the mothers.
Cause I need your you.
What? Here we go.
Let's go.
I think it's
Blessing, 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 one blessing.
Talk to me.
Lose Jesse, I'm not Jesse.
What?
Donald Lawal, no Jesse.
Here we go.
Don't call me, don't bless Obama, no blessing.
Drop that shit. Drop that shit. Drop that shit. Drop that shit. I like that shit. Drop that shit. I like that shit. Drop that shit. Me, I like that shit. Heavy ballers vibe. Heavy, heavy ballers vibe. What? Heavy
Orúkọ mi ni Káyọ̀dé Adébáyọ̀ aka Kay Alubarika, tí gbogbo èèyàn mọ̀ as producer, director. Mo wà ní ara ọmọ ẹgbẹ́ AFRIMEK now. A wà níbí torí Olamilekan Ṣónẹ́yẹ tí gbogbo àwọn mọ̀ sí Show, torí tí ẹ̀ la ṣe wà níbí. À ń ṣọjọ́ bí ẹ lẹ́nu. Mo wish ẹ ní long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní nínú owó, nínú ọlá, ìmígbà ìkú balẹ̀ ọ̀rọ̀ kó máa jẹ́ tiẹ̀. KILARIGBO TV on point.
DJ Sick Boy, let's go, let's go. Yeah, what's up, what's up? Put it in the ground, what's up? Hey, I like that shit, I like that shit, late. Ladies and gentlemen, listen, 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 listen. Wait, you got gather friends. Now you don't get money. You don't gather girls. I say, that shit, come on. Ladies and gentlemen, I told you, I told you, I told you. We live in Nigerian Tupac, we outside. Let's go, come on. Turn up now, turn up now. Turn up now, turn up two. Turn up one, turn up two. Turn up one, turn up two. Let's go! What's up, ladies and gentlemen? Big shout out to MJ, let's go. MJ, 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 MJ. Listen, listen, listen. Hey, come on, you ready? Here we go. Say, let's go, man. Talk to me now. Come on, come on. What you say? Just
You
Oh shit! You wanna fuck with a champ yourself? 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 Go! Listen! If you ready right now, everybody! Listen, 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 listen. Hey! Watch out! Look out!
Mozambique number one, Nigeria number one, Puerto Rico number one, Consequence number one.
Shit! Here we go. Hey! 1 2 1 2 1 2. Yeah. Come on, come on, come on, come on. Yeah. Here we go. Here we go, here we go. Here we go, here we go. Show me your name. Show me your name. Show me your name.
Show is 57 years tonight. Show is 57 tonight. Make some noise for Grandpa. The singing, ladies and gentlemen, Shewo is here. Ẹ kàn máa fi sẹ́sẹ̀ show. Ẹ jẹ́ kó fi love yẹn láti bí owó. Àfi sọwọ́ àpò ẹ̀ka wa MTN máa bọ̀. Ọmọ ẹ ló ń ṣe birthday. I am going to start from Afisowo. Ladies and gentlemen, for Seriki Olokolo, the CEO, director of Double A Movies International, olówó orí ọkọ mi ní artist. Afisowo, come back money. Chicago, Chicago, Chicago.
They ask for my love, oh, ẹ bá mi sọ fún ìfẹ́, kó má padà wá mọ́ o, kó má padà wá ìfẹ́, kó má padà wá mọ́ o, kó má padà wá mọ́ o. Finally getting myself. Initially I thought you my world.
Ọwọ́ àti ọ̀rọ̀
Finally you come. How can I describe
DJ, bring it on, bring it on.
this situation?
Ladies and gentlemen, say gentlemen. Ladies and gentlemen, say gentlemen. I have my friend, my brother, all the way from Yankee, Oluwa Habib. Olówó orí ọkọ Ògo Mushin, Habib tìmí ni wá ti. Make some fucking noise for Ogo Mushin and her husband.
Let's go. Oh yeah, drop it, drop it, drop it, drop it.
One man down, life goes on. No be banger, na person shoot gun. One spanner lost, candle night ló máa jẹ.
Ogo Mushin, can I feel you? Abi, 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 Bàbá Èṣù, Abi, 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 Abi. Ìwà máa bọ̀ wájú rárá. Ẹ̀yin ló gbà. Èèyàn tèmi, nọ́tìnì mi. Hey, do you see what I'm seeing? Are you feeling what I'm feeling? Kúlẹ̀ yìí náà, má bọ̀ yàn, báyìí, báyìí, wá. Ó. Mo rí bẹ aláṣẹ.
Orúkọ mi ni Elijah Tolọpẹ́ Originator. I'm a movie director and I'm wishing Show a happy birthday, successful life, many more years on earth in Jesus' name. I love you guys. Keep watching this channel. God bless you all.
Ọmọ àlè. Ọ̀rẹ́ ìwèrè. Politician tó ń ta. Agége òní bàjẹ́ ọmọ kan. Ọmọ Báyọ̀ ọmọ ìyá mi. Ọwọ́ ló náwó. Kílẹ̀ àfíìsì ọ̀rọ̀ ọkọ̀ mi dé Mide Martins àfíìsì ọ̀rọ̀ sí ẹ. Bàbá ti gbé káàdì o. Bàbá ti gbé káàdì o. Ọwọ́ ló gbé. 1 million, 1 million, 1 million, 1 million, 1 million, 1 million. Ọwọ́ ló lọ́wọ́ yẹn sílẹ̀ sílẹ̀. Wọ́n ní má pa má pa má pa. Ee yékéyéké Afrimek fẹ́ náwó. Ọwọ́ God bless you, àwọn yóò ní gbẹ. Ọmọ ṣàṣàbùrà. Ọwọ́ ọwọ́ ẹ̀kẹ́ wa bàbá wa ẹ̀kẹ́ wa. Ọwọ́ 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 ọwọ́. Sẹ́ríkì àwọn ọlọ́pọlọ ọkọ̀ òní gbẹ. Ó fọpọlọ ṣọ̀gá wa, ó fowó ṣọ̀gá wa. Ó bẹ̀ tó kẹ́, ó bẹ̀ tó kẹ́, ó bẹ̀ tó kẹ́ tàbí ó bẹ̀ tó kẹ́ tàbí ó bẹ̀. Tó kẹ́ dà, tó kẹ́ rè, tó kẹ́ dà, tó kẹ́ rè, ọmọ mi tó sẹ́ksì mi ò ní wá ẹtì tó kẹ́ tó fáyìn. Ladies and gentlemen. Shoot that shit. Hey, hey. Let's go. What? Oyin dàbọ̀ lásán ni I sight you. Oya show is here. Dombe, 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 where you are, Dombe. Dombe, Dombe, da, Dombe, Dombe, da, Dombe, Dombe, Dombe. Wọ́n ní pé ìrọ̀lẹ́ lè máa ń wẹ̀, wọ́n ní alẹ́ ni máa ń fine. Tẹ bá ti rí bàárò nínú yín máa ń dún ẹ̀mí kúre, ẹ̀mí jèrè. Ṣìgbógbó ọmọ ìyá mi nínú wáìtì. DJ, DJ bring it down. DJ bring it down. DJ bring it down. Hey, DJ.
What's up, people? This is Afrimek Chicago. I'm here for my Afrimek brothers' birthday, Afrimek show. I'm wishing him long life and prosperity. All the best in life. Happy birthday, bro. Love you.
Ẹ̀wà wèrè ju wèrè lọ, black Kamaru, white Kamaru làwa o. Sọ́kò ti Black Amaru tí ń wájú ọmọ mi ọmọ pẹ́ ṣé Black Amaru wá kéré ni? If you love Black Amaru, say yeah, yeah. Shout motherfucking yeah, yeah. Ibe kada, ibe farabalẹ̀, ibe kada, ibe kada, ibe kada. Kúlẹ̀ omi ṣoore ẹ̀yin ẹni floor. Ó yá ẹ farabalẹ̀ kí wọ́n bá mi gbọ́ ṣòro. DJ Small, drop the motherfucking music.
Aládùúgbò tuntun ti dé o, ó gbọ́ létí, ó yẹ kẹ́ ti máa gbọ́. Portable, Bàdó, gbẹ́mí tábáyé.
Ibe kada, àwọn aláyé spender.
Badu snake, pepper snake, many many wèrè wà lẹ̀, rẹpẹtẹ, unruly, Badoli, big prime gbé mi débẹ̀, bàbẹ̀jẹ̀, as I ride hip hop, mofos cannot keep up, bitch I be going non-stop, Zazu, she, Aka, Ika, tẹ̀sójú ẹ̀ bíi tálákà, Gaza, ẹ̀jẹ̀ lójú bíi Tabacha, nújúpa, lójúpa, má rẹ́rìn, kálá, dájú.
Ìgboro ó ti dá òun aláyé tí mi máa ti bàbá yìí. Ẹ̀kọ́ ṣòro, ó yá omi ṣoore máa bọ̀. Ṣoore, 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 tọ́lọ̀ bá wọn ṣoore, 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 tọ́lọ̀ bá wọn ṣoore, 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 ṣoore. Ibe kádà, ibe kádà. Ọlọ́run má jẹ́ gbọ́. Olúwa ti wá. Òkìkí ọlá ọmọ mi. KBC òkìkí òkìkí. Bàdágìrì làwà o. Bàdágìrì làwà o. Òkìkí. Ẹlẹ́dàá mi á dá fún ẹ. Ìdè kádà. Ìdè ìdè. Small but big big engine. Small but mighty. Ó yá owó small. Adébọ̀y Adébọ̀y jẹ́ gbóhùn ẹ̀. Ó yá ta sọ́sọ́ ta sọ́sọ́. Adébọ̀y Adé Adébọ̀y Adé Adébọ̀y Adé Adébọ̀y. Ìdè kádà ìdè kádà. Náwó náwó yàtọ̀ sí sanwó sanwó. Ó yá ọkọlà tó já. Ọkọlá rọra tẹ̀dí yẹn. Ọkọlá rọra tẹ̀dí yẹn. Ọmọ ọdún rọra tẹ̀dí yẹn. Blackberry, very white, very white, very white, very white, very white, very white, very white. Ọmọ mi. Ike, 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 ike. Lẹ́yìn máa ń wọlé wọ́n ní aláìlẹ̀ máa ń gbà. Ike.
Orúkọ mi ni Yetunde Bakare. Happy birthday to Show Olamilekan. I wish you the very best this life has to offer. Nínú owó, ìdùnnú, ìfọkànbalẹ̀ ló máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àmín.
Ladies and gentlemen, my name is Adeniyi Motherfucking Johnson. Look, I'm an MC, I'm an hype man. I be everything, Baba talent come on shut down. If you love Adeniyi, you come and make some motherfucking noise for me now. If I am made the night tonight, make some noise for me. Kò ní dá fún ẹni tí ò ní dá fún January to December. Make some fucking noise for me. Bàbá ee farabalẹ̀ bọ́ ló ń ṣe bẹ́ẹ̀ bí má ṣe bí wèrè. Ẹ̀ló ọtí kọ́ la fi ń rọ̀nù ẹ o. Ọjà kọ́ la fi ń rọ̀nù ẹ o. Wèrè wà lẹ̀ pọ̀ o. If you know say you no go die till 2035, say yeah, yeah. Okay, if you never fuck, if you never, wait, now I will call the music. If you never fuck, ladies and gentlemen, if you never fuck this year, say yeah, yeah. Ẹ̀sà kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ. Ladies and gentlemen, my name is Niyi Johnson and I'm dropping the microphone. Let's have some motherfucking fun. Make some noise!
All right, ladies and gentlemen, you ready to know? It's Ambience Lagos. We got WFA DJ Smalls. We're ready to take the party from the start to the break of dawn. Alicia. Show me up right now. Let's get lit.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣé báwa náà kọ́ Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
KILARIGBO Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí KILARIGBO TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀, KILARIGBO ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
KILARIGBO Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. KILARIGBO Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.